Like
Bí a ṣe fẹ́ pẹ́ láyé tó, ó di dandan kí a pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ọ̀rọ̀ rí o lọ́jọ́ tí èèyàn bá ti kẹ́rù sí kòtò tó dágbére fáyé pé ó dìgbà ó ṣe. Ọjọ́rùú Wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí, ìyẹn ọ̀la òde òní gan ni ètò ìsìnkú gbajúgbajà òṣèré tíátà ni yóò bẹ̀rẹ̀, Ọlámilékan Òjó Sunday Gbàtàmì, nílé ẹ̀ ní Gbàgádà, níbi tí ètò ìsìn alẹ́ onígbàgbọ́ yóò ti ṣáájú gan. Ọjọ́ 23 oṣù kọkànlá ọdún yìí ni ètò ọ̀hún yóò bẹ̀rẹ̀ o ní Mábìínú Orí Dáúdù Street ní Gbàgádà. Ní pápá ìṣeré àdírẹ́sì gan ni ètò ọ̀hún yóò ti wáyé o ní dédé aago 4 ìrọ̀lẹ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ètò ìsìnkú rẹ̀ yóò wáyé ní Àtàn Cemetery lágbègbè Yábà lẹ́kọ̀ọ́. Ilé ìjọsìn tí yóò ṣe kòkáárí ètò ìsìnkú ọ̀hún ní Soul Salvation Church of Christ Aládùúrà, bẹ̀rẹ̀ láago 10 àárọ̀, ìyẹn lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 24 oṣù yìí. Lẹ́yìn ìsìn yìí ni wọn yóò fi irú fún eérú, tí wọn yóò fi erùpẹ̀ férùpẹ̀, tí ará, ẹbí, akẹgbẹ́ òun àwọn ọ̀rẹ́ yóò jùmọ̀ jọ gbé Ọlámilékan Òjó Sunday Gbàtàmì sínú lẹ̀ẹ́lẹ̀ tí akọni òṣèré tíátà yìí yóò lọ rèé bá ọba tó dáa. Ìyá ń bẹ láyé o, bẹ́ẹ̀ làwọn ọmọ pẹ̀lú obìnrin arẹwà tó fi sáyé gẹ́gẹ́ bí ìyàwó. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́ mélòó kan sẹ́yìn ni wọ́n kéde ikú gbajúgbajà òṣèré tíátà yìí lẹ́yìn àìsàn tó ti ń ṣe látìgbà kan díẹ̀ sẹ́yìn. Òṣèré tíátà ńlá ni Gbàtàmì o, bẹ́ẹ̀ ló kọ́ṣẹ́ ọ̀hún débi tí ó lápẹẹrẹ kó tó dá dúró, tóun náà sì ṣe dáadáa níbẹ̀ pẹ̀lú. Káàkiri àwọn orílẹ̀-èdè àgbáyé lòun náà láǹfààní láti lọ, tí àwọn sinimá akọ́nilọ́gbọ́n tó ń gbé jáde sì ń ṣe dáadáa láàárín ìlú. Ṣùgbọ́n lójijì ni àìsàn ọ̀hún ṣẹ́rí wọlé Lékan Òjó o, ọmọọṣẹ́ Ọ̀gá Bello. Ó náwó náwó, bẹ́ẹ̀ ni àrùn kò tán níkùn, lójoojúmọ́ sì ni owó ń tán nínú kẹlẹ́. Ṣùgbọ́n àìsàn ló dùn ún wò, kò sẹ́ni tí ó lè dá ọba Aláwùrábí lọ́wọ́ dúró. Lọ́jọ́ tí ẹlẹ́rú bá fẹ́ mú ẹrú ẹ̀ sọ́dọ̀, ó ti mú Lékan Òjó o, òun náà ti lọ darapọ̀ mọ́ nílẹ̀ ibòmíì tó jìnnà